Ayérayé Ọlọ́run ìyanu ìjìnlẹ̀ fẹ́ mọ́ mẹ́rin adúpẹ́ àyìn agbẹ́ ọ̀gá tó ṣe tánú ẹ̀dọ́ láéláé. Bàbá gbọ́ ọpẹ́ wa, bàbá gba yín wa, a ó yàn títí láéláé. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ọlọ́run májẹ̀mú à ń lọ nínú ọ̀rọ̀ rẹ, ó yá máa bá wa lọ. Ẹni máa Ísírẹ́lì, ó yá máa sìn wá lọ. Adúpẹ́ láti jẹ̀jẹ̀ ju wákàtí ọ̀wọ̀ yìí, ọba tó ṣẹ́wà kù sínú ayé, ọba tí òjò kí wà ládàmú tí òjò dàpọ̀ máa yọ wá, ọba tí òjò wọn fẹlẹ̀ mìíràn ṣe wá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwé ìjẹjọ là ń dágbére pé tó bá jẹ́ mẹ́jẹ jẹ́ ká pàdé lórí ètò Ohùn Olúwa. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó tún fún wa ní ìmọ́lẹ̀ ọjọ́ èní rí, àmọ́ lóore. Bàbá gbọ́ ọpẹ́ wa, Jésù Kristi Olúwa wa, àmín lórúkọ Jésù Kristi. Ohùn Olúwa náà rèé látẹnu ìyá àdúrà rẹ̀ Abániṣe JP, èyí tó wá láti ilé ìjọsìn wa Ìjọ Ṣẹ́gun Tèmi lè àánú ní ìlú Nàìjíríà níbí. Wọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ tẹlifíṣàn ní ìlú UK. Láti iléeṣẹ́ ìbílẹ̀ Nàìjíríà ló ti ń wá sí orí ètò náà. Lórúkọ Jésù, ohùn Olúwa sínú ayé wa kò ní di sọ̀rọ̀ òdì sí. Ohùn Olúwa sínú ayé mi àti mo ní ò ní di sọ̀rọ̀ òdì sí. Lórúkọ Jésù, Olúwa yóò mú wa délé láyọ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò Nàìjíríà tí wọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣàn ní ìlú UK. Adúpẹ́ lọ́wọ́ bàbá mọ̀mọ́ tí Ọlọ́run gbé iléeṣẹ́ ìlé lọ́wọ́. Lórúkọ Jésù, bàbá ẹ ò ní gbèrè tìjú. Lórúkọ Jésù, mọ̀mọ́ ẹ ò ní gbèrè tìjú. Ọfà ayé ọ̀fẹ́ ní ọfà ayé ọ̀fẹ́ èṣù kò dẹ̀ ní báyìí. Lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yóò dúró tì yín. Òní ní ọjọ́ kejì nínú oṣù kẹsàn-án, ẹ̀rí àti bọ́ sínú bàbàbà náà nìyẹn. Lórúkọ Jésù, ohun rere ni yóò bà sínú ilé wa. Mo lórúkọ Jésù, ohun rere ni yóò bà sínú ayé wa. Ẹ̀rí mẹ́rin tó kù tí ọdún máa fi kúrò tí a ò ní gbúrò rẹ̀ mọ́, òun náà la ṣe kíni, òun náà ni èmi àti yín ti wọ inú rẹ̀ yìí. Lórúkọ Jésù, a ò ní gbèrè ìtìjú. Mo ní lórúkọ Jésù, a ò ní gbèrè ìtìjú. Ohun Olúwa ti bẹ̀rẹ̀ náà nù. Ẹ jẹ́ ká pé gbé Bíbélì wa, jẹ́ pé gbogbo àwọn ènìyàn wípé ètò Ohùn Olúwa ó ti ṣe kíni, ó ti bẹ̀rẹ̀ náà nù látẹnu ìyá àdúrà rẹ̀ Abániṣe JP. Bóyá fún ìbàdúrà tàbí fún kásẹ̀ tẹ bá wù mo dẹ̀ fẹ́ bá ìyá àdúrà yìí sọ̀rọ̀, ẹ pè mí sórí tẹlifóònù nọ́mbà mi fúnra bẹ́ẹ̀ ni máa gbé. Kí ni tẹlifóònù nọ́mbà náà? 070 57 84 23 11. Ẹ̀rí ni wọ́n ti bá wa kọ síbẹ̀ yẹn. 070 57 84 23 11. Òun ni wọ́n ti bá wa kọ sí láti iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣàn ní ìlú UK, wọ́n ti bá wa kọ síbẹ̀. Mo kí màmá iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣàn ní ìlú UK, àná ní ọjọ́ ìbí wọn. Màmá, lórúkọ Jésù, ẹ ò ní gbèrè tìjú. Ọfà ayé ọ̀fẹ́ ìṣòro ní báyìí. Igba ọdún báyìí ìjọ kan ní níwájú Ọlọ́run. Lórúkọ Jésù, àtẹ̀yìn àtẹ̀bí àtàrà, a ò ní wáyé tì. Iṣẹ́ tọ́lọ́run dẹ̀ gbé lé yín lọ́wọ́, lórúkọ Jésù, àṣẹ ilẹ̀ máa ṣe. Lórúkọ Jésù, ìmọ́lẹ̀ yín yóò tàn káàkiri àgbáláyé tí ẹnikẹ́ni kò dẹ̀ ní lè dá dúró. Bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ̀mí asẹ́ni lórí òní sẹ́yìn lórí. Mo gbàdúrà fún yín mọ̀mọ́, torí ẹni tó bá ń ṣe fún ìránṣẹ́ Ọlọ́run, ó yẹ kí àwa náà kó ní ohun kan tí a lè fi fún ẹni náà. Ó ní wúrà fàdákà èmi kò ní, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run èyí tá a ní yìí la fi gbàdúrà fún yín. Lórúkọ Jésù, ní ọdún tó tún bọ̀, àti èmi àti yín náà ni a ò ní yọ sọnù láéláé. Jésù Olúwa wa. Kókó ọ̀rọ̀ mi ní ọ̀sán yìí, èyí tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí náà ni irúgbìn. Irúgbìn. Ẹ káàbọ̀, ẹ máa bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀ káàkiri kí gbogbo èèyàn kó lè ṣe kíni, kán lè darapọ̀ mọ́ wa. Kí lóhun tí mo mú fún wa ní ọ̀sán yìí náà ni irúgbìn. A máa wò pé irúgbìn ni ohun tí a kì bọlẹ̀ tí ó tún jáde ní ọ̀nà mìíràn. Oríṣiríṣi ni irúgbìn. Àwọn ènìyàn gan irúgbìn la jẹ́ láti ọwọ́ àwọn òbí wa. Irúgbìn ni àwa náà. Pẹ̀lú àwa náà ṣiṣẹ́ ń bí ọmọ sílẹ̀, irúgbìn làwa náà fọ́nká sílẹ̀ yẹn. Ẹ rí irúgbìn. Ṣùgbọ́n irúgbìn wo ni ẹ̀yin?
Irúgbìn wo ni yín bóyá nínú ìjọ Ọlọ́run? Irúgbìn wo ni yín sí ọmọnìkejì yín? Ṣé irúgbìn tó dára ni àbí irúgbìn tí kò dára? Irú irúgbìn wo lẹ̀yin jẹ́ ní ìdílé yín? Ṣé irúgbìn tí wọ́n kà sí ni àbí irúgbìn tí wọn ò kà sí? Irúgbìn. Ṣé irúgbìn èyí tó ń so èso tó dára ni fún gbogbo ènìyàn tí àwọn ènìyàn sì ń jẹ níbẹ̀? Àbí èyí tó jẹ́ pé wọn yóò rí wọn ní ha Fádèyí olóró ló ń bọ̀ yẹn? Irú irúgbìn wo ni èmi àti ẹ̀yin? A rí ọ̀rọ̀ irúgbìn yìí nínú ìwé Mark. A rí ọ̀rọ̀ irúgbìn nínú ìwé Mark, Mark 4:26 to 29. Ìwé Mark 4:23, 26 to 29. Ọ̀rọ̀ irúgbìn tó wà níbí òun dàbí èso. Ẹ rí i pé tá a bá kí èso bọlẹ̀ gan-an tí í ṣe irúgbìn ní àkókò òjò, àwọn kan kéré irúgbìn wọn lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ní àkókò mìíràn tí í ṣe àkókò ẹ̀rùn, wọn á roko, wọn á ṣe kí ni, ó lóhun tí wọ́n tún kì í bọlẹ̀ ní àkókò ìgbà náà. Ṣùgbọ́n tí èèyàn bá fi irúgbìn sí ilẹ̀ tí kò máa roko máa kó máa tún ṣe, ó ṣeé ṣe kí irúgbìn náà kó má dàgbà. Ó ṣeé ṣe kí irúgbìn náà kó má ṣe kí ni, kó má wúlò rárá rárá. Ó ṣeé ṣe kí irúgbìn náà kó má, nígbà tí a bá kà á sí, ó ṣeé ṣe kí irúgbìn náà kó má tayọ rárá rárá, kó má so, kó dẹ̀ má jáde bó ṣe yẹ kó jáde. Irúgbìn tí a bá kí irúgbìn bọlẹ̀, ó ní ohun tá a fẹ́ mú jáde níbẹ̀. Ṣùgbọ́n tá a bá kí irúgbìn bọlẹ̀, tá a yẹ́yìn rẹ̀ wò, ká máa ṣàkíyèsí rẹ̀ ní gbogbo ìgbà, ohun tó bá tọ́ sí i tó yẹ ní àkókò yẹn ká fi fún un, bóyá ká roko díẹ̀ ni, bóyá ká ṣe kíni, ká tún ọ̀nà rẹ̀ ṣe kó lè bá a ṣe kíni, kó lè bá a so dáadáa. Ṣùgbọ́n irúgbìn tí a sọ̀rọ̀ nínú ìwé Máàkì yẹn, òun dàbí irúgbìn ti èso tá à ń kì bọlẹ̀. Mo wá fẹ́ bèrè lọ́wọ́ àwa èyí tá a jẹ́ irúgbìn èyí tí Ọlọ́run dá. Irú irúgbìn wo nìwọ jẹ́ nínú ìjọ? Irú irúgbìn wo nìwọ jẹ́ ní inú ẹbí? Irú irúgbìn wo nìwọ jẹ́ ní ìdílé tàbí ní ìlú àti orílẹ̀-èdè? Ṣé irúgbìn tó kún fún àánú ni tó ń ṣe àánú? Ṣé irúgbìn tó ń ṣe ni àbí èyí tó ń fọ́nká? Àwọn irúgbìn mìíràn wà nínú ìjọ débi pé bí ìjọba ṣe dá a sí, wọn ò fẹ́ bàjẹ́ ni, tí wọ́n ní láti bà á jẹ́. Wọn á láwọn bàjẹ́, àwọn ó sì lọ torí pé kíni, irúgbìn táwọn jẹ́ ń tàwọn nìyẹn. Olúwa sì lóun ò mọ àwọn tó ń bò òun túká yàtọ̀ sí àwọn tó ń bò òun kó jọ. Irúgbìn mìíràn ní inú àdúgbò tó ń gbé nì, ó jẹ́ irúgbìn tó jẹ́ pé ó máa fẹ́ ṣe kíni, kó máa kó èrè gbogbo àwọn ènìyàn, kó nìkan máa kó. Níbo ló ń kó lọ? Irú irúgbìn wo ni ẹ̀yin jẹ́ tí a lè sọ nípa yín, àbí tí a lè fi ọlá yín tọrọ pé ah, Ọlọ́run jẹ́ kẹ́mi náà dàbí lágbájá? Níbi tí irúgbìn ẹlòmíràn kò dára dé, tí wọ́n bá rí tó ń bọ̀ báyìí, wọ́n ó ti máa fi èpè ránṣẹ́. Ṣùgbọ́n wọn ò tó sọ lójú ẹ̀ ń bọ̀ bá tó bá dé ọ̀dọ̀ wọn, wọn ó tún pọ̀ yàyà kí, nítorí pé wọ́n mọ̀ wípé táwọn tó bá gbọ́n tí àwọn wí yẹn, gbogbo ohun tó lè ṣe pẹ̀lú àwọn. Ẹlòmíràn irúgbìn tó gbé lọ́wọ́ ni iṣẹ́ ìkà pátápátá. Iṣẹ́ ìkà pátápátá ló gbé lọ́wọ́ tí kì í ṣiṣẹ́ àánú. Ó dẹ̀ tún máa ń yọ̀ nínú iṣẹ́ ìkà tó gbé lọ́wọ́ ni.
Ó máa ń yọ̀, ó máa ń sọ pé òun ní ògo ní ọjọ́ iwájú. Ẹ jẹ́ ká jẹ́ irúgbìn rere láàrin ẹbí. Ìwọ ìyàwó gbọ́dọ̀ jẹ́ irúgbìn rere ní ìdílé ibi tó ti lọ́kọ. Bẹ́ẹ̀ ẹ̀yin ọkọ, ẹ gbọ́dọ̀ jẹ́ irúgbìn rere níbi tá a ti fẹ́ ìyàwó. Bí irúgbìn ọkọ mìíràn ṣe tó láyé yìí ní ìdílé ìyàwó rẹ̀, wọ́n máa fẹ́ tó ń fi ọlá ìran rẹ̀ tọrọ ní pé kírú wọn tó wá fẹ́ sí nídìílé wọn. Bẹ́ẹ̀ irúgbìn mìíràn sì rèé, wọ́n máa ní Ọlọ́run má jẹ́ kí ìran àwọn kó tún débẹ̀ mọ́ nípasẹ̀ ntọ́mọ wọn ń go through níbẹ̀. Bẹ́ẹ̀ sì ni ìyàwó mìíràn ní ìdílé ọkọ àti ní ibi tó ti yàn gangan kò jẹ́ irúgbìn rere ní ibẹ̀ rárá rárá. Ẹ jẹ́ ká jẹ́ irúgbìn rere nítorí pé kí ni àmì tá a ṣe tá a fi kó ìyọ́nú Ọlọ́run. Irúgbìn rere jẹ́ ohun tó ní ògo nínú. Bí a bá wò ó pé bá a ṣe ń ṣe tá a jẹ́ irúgbìn fún àwọn ènìyàn tó, bẹ́ẹ̀ náà kọ́ ni wọ́n ṣe ń san. Má wo ohun tí wọ́n ó san fún ọ. Mọ́mì, dádì, brọ́dà mi, sísítà, ẹ má wo ohun tí wọ́n fẹ́ san fún yín rárá rárá. Kìkìdá kẹ́ ẹ ṣe kínní, kẹ́ ẹ ṣe tiyín. Irúgbìn tí Ọlọ́run gbélé yín lọ́wọ́ náà ni fún àánú. Irúgbìn tí Ọlọ́run gbélé ẹ̀yin lọ́wọ́ ni fún ògo ńlá láti ṣe kínní, láti fa ènìyàn lọ́wọ́ sókè. A gbọ́dọ̀ jẹ́ irúgbìn búburú tí àwọn ènìyàn máa rí, tí wọ́n yóò sì máa sọ pé, ah, Ọlọ́run má jẹ́ mọ ìyá alágbájá, Ọlọ́run má jẹ́ súnmọ́ ìyá alágbájá. Ẹ jẹ́ ká jẹ́ irúgbìn rere, nítorí pé irúgbìn tá a bá fi sílẹ̀, àwọn ọmọ táwa gan bí wọn ó máa gbàdé irúgbìn yẹn. Irúgbìn tá à ń wù ní ìwà yẹn gan gẹ́lẹ́gẹ́lẹ́ gẹ́lẹ́ bẹ́ẹ̀ làwọn ọmọ wa náà yóò ṣe máa pàdé irú bẹ́ẹ̀. Ẹni tí ò bá pé ó lójú ẹni tó lè sọ pé ìwà àwọn kọ́ lọ́n fi dóun lẹ́jọ́, tí ò bá ní ìwà tó dára, tí irúgbìn ọwọ́ rẹ̀ jẹ́ ẹni tó fi ń fi ìyà jẹ ènìyàn, kò ní lè sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká jẹ́ irúgbìn rere ní àkókò yìí, ní ìgbà yìí, ní ìlú àti orílẹ̀-èdè tí ẹ wà yẹn, jẹ́ irúgbìn rere níbẹ̀. Ẹlòmíràn ó ní agbára láti mú àwọn ènìyàn wọ ìlú òyìnbó, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, onítọ̀hún ó tún regret pé òun ọ̀bá kò mọ̀jọ ṣe fún un, torí pé kíni ìwà àti ìnilára àti ìfòòró àti ìdààmú tí yóò kólé ẹni yẹn láyà débi wípé yóò lò sí ayé wa. Irúgbìn wo ni wọ̀? Ṣé bí Ọlọ́run gbé ọ sí ipò nìní? Ṣé bí Ọlọ́run dán ọlọ́lá nìní? Ṣé Ọlọ́run tọ́lọ́run wá dán òun, ṣé ò lè fi fa ẹlòmíì lọ́wọ́ sókè kó sì máa rántí pé ẹ gbọ́, irúgbìn dáradára ni lágbájá, nítorí pé kí ni ó ṣoore mọ́ni gbàgbé fún mi, òun ló mú òun dé ìlú yìí. Síbẹ̀síbẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn tí ò ní ìfòòró àti ìdààmú nínú ni. Irọ́ o, irúgbìn búburú tó ń bẹ nínú ayé rẹ̀ yìí ò lè jí ó ṣe rere irú bẹ́ẹ̀. Irúgbìn búburú tó ń bẹ ní ọkàn rẹ̀ yẹn kò lè jí ó ṣoore bẹ́ẹ̀. Bí ó bá sì ṣoore bẹ́ẹ̀, kò lè rí gbà, nítorí pé kí ni irúgbìn tó gbé lọ́wọ́, irúgbìn ìfòòró àti ìdààmú ni fún ọmọnìkejì. Ẹ jẹ́ wo gbogbo orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ sọ pé ti Nàìjíríà fẹ́ hó hẹ́. Nígbà tí irúgbìn oró kan tó bá sì ń fòòró, tó ń yọ̀ nínú ọlá, tó ń yọ̀ nínú iṣẹ́ ìkà àti ibi, wípé irúgbìn tòun ni láti ṣe kíni, láti pa ènìyàn dànù, láti fi ẹ̀mí ènìyàn ṣòfò, láti wo ẹ̀jẹ̀ ènìyàn, láti mú ẹ̀jẹ̀ ènìyàn, láti bà ènìyàn jẹ́. Irúgbìn mìíràn dẹ̀rẹ́, ẹnu tó ní báyìí ló máa ṣe kíni, ló máa fi pa ènìyàn sáyé. Ẹ jẹ́ ká jẹ́ irúgbìn rere, nítorí tí ó tẹ àwa náà lọ́wọ́ Kó lè jẹ́ rere. Ó wá roko mọ́ rere rẹ, ó roko mọ́ irúgbìn rẹ tó jẹ́ ènìyàn. Ó jẹ́ mọ̀ pé ohun rere yóò máa tọ iṣẹ́ rẹ yẹn lẹ́yìn. Ìkídá ohun rere tí wọ́n ń ṣe nì tó jẹ́ irúgbìn fún ènìyàn, má fọkàn sí pé bóyá ẹni tó ń ṣe fún yẹn ló máa san fún ọ. Má fọkàn sí. O lè ṣe fún ènìyàn kúkúrú kó jẹ́ ènìyàn gíga ló máa san fún ọ. O sì lè ṣe fún ènìyàn gíga kó jẹ́ ènìyàn kúkúrú ló máa san fún ọ. A gbọ́dọ̀ jẹ́ irúgbìn rere láàárín ara wa nítorí pé kíni Ọlọ́run fi wá ṣe sábàbí ara wa ni. Ẹ jẹ́ ká jẹ́ irúgbìn rere. Èmi ò mọ irúgbìn tí ẹ ti fi ní ènìyàn lára. Èmi ò mọ irúgbìn tí ẹ ti fi fòòró ènìyàn. Mò ń gbọ́ ìròyìn kan ní ọ̀sán, ẹ̀rù Ọlọ́run bà mí. Wọ́n ní iye onílé yẹn kò sẹ́ni tó ń gbénu ilé rẹ̀ tí ò ní fòòró. Wọ́n ló tiẹ̀ dójúlé ọmọbìnrin kan débi wípé ó dójúlé títí títí ìyẹn fẹ́ dáná. Eré Oǹdó ni wọ́n pe ìlú náà. Lọ́sàn-án ni mo gbọ́ ìròyìn yẹn. Wọ́n ló dójúlé obìnrin títí títí àgbà tó pa ẹ̀mí tó pàdánù tó gbẹ̀mí ẹ̀ lánàá. Torí pé kíni ìyá yẹn jókòó fẹ̀ sí ojú ọ̀nà. Ìyẹn dẹ̀ dáhùn pé mọ́mí ẹ̀ dákun ẹ bóun sún kóun ráyè kọjá, òun fẹ́ sáré dáná kóun dáná fún àwọn ọmọ òun. Wọ́n lọ́mọ mẹ́ta nìránṣẹ́ yẹn bí. Kóun dáná fún àwọn ọmọ òun, kóun sì dáná fọ́kọ òun, kóun máa lọ sí ṣọ́ọ̀bù ni. Ìyá yìí kọ̀ kò sún, ó fẹ́ pọ́ gba ẹ̀yìn rẹ̀ báyìí kọ́ra wọ kíchìnì. Ìyá yẹn dẹ̀ ti dànù. Wọ́n nígbẹ́ tó ń ké pẹ̀lú bó ṣe sáré mọ́lẹ̀ ní pé màmá ẹ̀ sì ti ń ṣubú, màmá ẹ̀ sì ti ń ṣubú. Ohun yẹn ni ọkọ ẹ̀gbọ́n nulẹ̀ tó sáré wá pé ẹ̀ sì ti ń ṣubú, ẹ̀ sì ti ń ṣubú. Wọ́n tún bá pọ́ọ̀tì lọ́wọ́ ìyá yẹn tó sán kòkòrò yẹn mọ́ ìránṣẹ́ yẹn lórí. Wọn ò gbé dọ́sípítù tó ti dákẹ́. Gbogbo àwọn tó láti wá ń jẹ́rìí pé bí bó ṣe dójúlé ọmọbìnrin yẹn ni wípé ọkọ náà dẹ̀ ń ròyìn pé òun gbàdúrà pé káwọn rówó mi tùtọ́ lọ́jọ́ tóun ti ń gba ilé òun ò gbà lè fòrò bẹ́ẹ̀ rí. Ẹ wo irúgbìn ṣe rí pé lè ti ẹ̀yẹn gan níṣòro náà yóò fẹ́ fi lè pìtàn báyìí, torí kì í sọ̀rọ̀ wákàtí sí wákàtí tí ń bọ̀. Kódà ń rò pé ọdún àìmọye ni ó lò tó yẹ pé kò sẹ́ni tí ó bá gbowó ilé ọ̀hún, kò sẹ́ni tí òun ká ti kú òun lé yẹn. Ẹ wo irúgbìn ènìyàn ní ohun tí ó tàn. Ṣùgbọ́n irúgbìn tá a gbọ́dọ̀ jẹ́ ni ẹni a gbọ́dọ̀ fa ènìyàn kan lọ́wọ́ sókè. A gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa ṣe kíni tó máa fa ènìyàn kan lọ́wọ́ sókè tí wọ́n sọ pé ah, lágbájá ni alátìlẹyìn rẹ̀ báyìí. Ó ní lára títí títí tí ọkọ ọlọ́kọ rẹ̀ tutù débi pé ó sọ pé òun ò gba irú ilé báyìí rí, òun ò gba irú ilé àdánwò báyìí rí, pé látọ̀dún táwọn ti kó débẹ̀ ènìyàn ti dojúlé. Ẹ gbọ́, tó bá jẹ́ ní tó lówó lọ́wọ́ ṣé kò ní ti kúrò ńbẹ̀? Ẹ wo irúgbìn ènìyàn. Ilé tó yẹ pé 50 years to this time, even gan 30 years, ilé yẹn ó lè lulẹ̀. Ṣe bọ́lọ́run ni fún kò ní nílé yẹn lórí. Mò ń sọ̀rọ̀ nípa irúgbìn tí a gbọ́dọ̀ jẹ́ nínú ayé. Ilé yẹn lè wá sílẹ̀ tí ó wá sí ilẹ̀ fúnra rẹ̀ tí ó di iyẹ̀pẹ̀ padà, torí gbogbo ohun tá a mú ní tá a fi ṣe lẹ́nà iyẹ̀pẹ̀ ni. Ó dẹ̀ gbẹ ẹ̀mí odidi ènìyàn tó bí ọmọ mẹ́ta, ó sọ ọmọ rẹ̀ dẹni tí ò níyà. Wọn ọkọ wa ń sọ tó ẹ̀sẹ̀ ni pé ìyàwó òun bó ṣe jẹ́ pé pọ̀nmọ́ ló ń tà yẹn, òun ló máa ń gbé òun. Ẹ rí, ẹ wo irúgbìn. Ó mú irúgbìn yẹn, ó dẹ̀ ṣẹ́ orí ẹ̀, ó ṣẹ́ orí rẹ̀ nítorí ìwà búburú tó ń gbé inú rẹ̀, àti ìwà ìpáǹle tó ń gbé nínú rẹ̀, àti ìwà pé o ò fẹ́ràn mi, ìní fẹ́ràn rẹ títí dọjọ́ kú. Ó lóun ọ̀mọ̀ pé òun ọ̀mọ̀ pé ó lè kú, òun pọ́ọ̀tì tó ń gbé lọ́wọ́ òun kà fi pa lórí wò ni bí ṣe ń sọ kátàkátà nu níwájú ọlọ́pàá. Ẹ gbọ́, ṣẹ́wàá máa wá lásán, ṣóun gan lè lọ lọ́wọ́ òfo? Ẹ jẹ́ ká jẹ́ irúgbìn rere. Nípasẹ̀ irúgbìn tí a bá jẹ́, wọ́n ò sọ nípa wa. Àwa gan ó lè jẹ́ àbọ̀ fún Ọlọ́run pé irúgbìn tí mo jẹ́ fún ènìyàn, irúgbìn tó fa ènìyàn lọ́wọ́ sókè ni, irúgbìn tó kún fún àánú, irúgbìn tó ń ṣe ohun rere ni. Lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Mo ní lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú.
Ẹ lọ bá mi tọ́jú báírò àti ìwé kan sílẹ̀, nítorí pé kíni, mo mú iṣẹ́ kan wá tó ṣe kókó, èyí tó ṣe pàtàkì, èyí fún àwọn oníbìsí ní èní tí a máa lò. Gbogbo ẹni tó ń wojú fún ohun rere, ọmọ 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 tó dára. Mọ́mì mi, ẹ káàbọ̀ mà. Lórúkọ Jésù, ẹ ò ní gbèrè tìjú. Bí mo ṣe ń wò yín yẹn, lórúkọ Jésù, ẹ ò ní gbèrè tìjú. Mọ́mì mi Adébọ̀wálé Ọláyẹmí, lórúkọ Jésù, ẹ ò ní dẹni ìtanù. Mọ́mì Ọláyẹmí Adébọ̀wálé, ẹ ò ní gbèrè tìjú. Ẹ bá mi ṣíà rẹ̀ fún ènìyàn mẹ́sàn-án mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ pé kí wọ́n darapọ̀ mọ́ wa, nítorí pé kí ni, àkànṣe iṣẹ́ wà èyí tí a máa lò. Lórúkọ Jésù, ẹ ò ní dẹni ìtanù. Ẹ jẹ́ ká jẹ́ irúgbìn rere. Ẹ jẹ́ ká jẹ́ irúgbìn rere. Nípasẹ̀ irúgbìn rere tá a bá jẹ́, àwọn èso tiwa náà yóò máa gbà káàkiri. Kódà bí ènìyàn bá fẹ́ ṣe àwọn ọmọ wa ní ìkà, ààrẹ tí ó sọ fún un, ààrẹ tí ó sọ fún un. Èmi ti ní ìwà débi pé ọmọ tí ò sí nítòsí, táwọn yìí ò mọ̀ mí, gbogbo tí ènìyàn sọ nípa mi, wọ́n dẹ̀ sọ fún un. Ẹ rí pé wọ́n dẹ̀ níyà rẹ̀ ìkà ni, wọ́n dẹ̀ níyà rẹ̀ báyìí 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 ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, òun mú ọ̀rọ̀ ìbàjẹ́, ó mú lẹ́nu, ó fi irúgbìn ọ̀rọ̀, ó fi ń ba ti ènìyàn jẹ́. Gbogbo ẹni tó yẹ kó sọmọ yẹn lóore, ó ṣe kí ni? Ó gbá wọn kúrò, ó ṣe tiẹ̀ ní. Ọwọ́ Ọlọ́run bẹ lára ọmọ, débi pé ọwọ́ Ọlọ́run yẹn tí ò sì ní dáwọ́ dúró lórúkọ Jésù Kristi. Ìtànná ògo rẹ̀ yóò tàn káàkiri àgbáláyé ni, torí pé Ọlọ́run ti dáwọ́ lé iṣẹ́ náà, yóò dẹ̀ parí ẹ̀. Ẹ rí, a gbọ́dọ̀ jẹ́ irúgbìn rere. Nípasẹ̀ irúgbìn rere tá a bá jẹ́ yẹn, àwọn ọmọ wa náà máa pàdé rẹ̀ káàkiri, wọ́n máa róore àti àánú yẹn. Lórúkọ Jésù, a ò ní gbèrè ìtìjú. Ẹ jẹ́ ká lọ nínú àdúrà lórí ọ̀rọ̀ irúgbìn yẹn. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀bẹ̀ fún ìdáríjì. Bàbá o, gbogbo tí mo fi ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run alààyè nípasẹ̀ ìjẹ́ irúgbìn rere ní wákàtí ó yá, dáríjì mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Bàbá o, gbogbo ohun tí ẹ ti dáwọ́lé mọ́mẹ́, gbogbo ohun tí ẹ ti dáwọ́lé èyí tí ò jẹ́ kí ká ẹ fi jẹ́ irúgbìn rere níwájú ènìyàn tàbí níwájú Ọlọ́run, tó dàbí ẹ̀ṣẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, bàbá kó dáríjì, ọmọ kó dáríjì, ẹ̀mọ́ kó dáríjì yín ní wákàtí ọ̀wọ̀ ní orúkọ Jésù. Olúwa kó mú ẹ̀ṣẹ̀ náà kúrò ní ọwọ́ yín. Bàbá o, ó yá kó pa ẹ̀ṣẹ̀ yẹn rẹ́ ká ẹ lè jẹ́ irúgbìn rere níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín lórúkọ Jésù Kristi. Tí a bá jẹ́ irúgbìn rere níwájú Ọlọ́run, mọ́mì, dádì, gbogbo ohun tí a bá ń ṣe, mọ́mì, mò ń rí ọwọ́ yín mà. Ọláyẹmí, mò ń rí ọwọ́ yín mọ́mì. Bí a bá ṣe jẹ́ irúgbìn rere ní inú ayé, irúgbìn rere kì í ráre rárá rárá fún ohun kankan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, irúgbìn rere kì í jìyà, kì í ráre. Ẹ tó bá jẹ́ irúgbìn rere níwájú Ọlọ́run, kì í ráre, kì í jìyà. Wọ́n mọ̀ wá wò pé bóun ló ṣe ń ṣe é, ayé rẹ̀ máa ń dán. Bóun ló ṣe ń ṣe é, ayé rẹ̀ máa ní ìtẹ̀síwájú. Yípa jẹ́ pé irúgbìn ọkàn rẹ sí ọmọnìkejì rẹ dáradára ni. Ọ̀tá lè máa gbé, wọ́n lè máa ṣe kíni, wọ́n lè máa lo agbára tàbí kí wọ́n máa ṣe kíni, kí wọ́n máa sáré kiri lórí gbogbo ọ̀nà rẹ tó tọ́ yẹn. Wọ́n ó máa fọwọ́ ara wọn ṣe wọn, nítorí pé kíni, ìṣe láti máa gbé ọ̀gá jù wọ́n lọ. Kò sí tí wọ́n lè ṣe, torí pé kíni, a jẹ́ irúgbìn níwájú Ọlọ́run, irúgbìn wa dẹ̀ dára. Kò sí tí ọ̀tá lè ṣe. Wọn ò bá máa sáré, wọn ó máa forí ara wọn gbágádà ní, nítorí pé kíni, irúgbìn rere tá a jẹ́ níwájú Ọlọ́run yẹn ló ń jẹ́ kí ayé wa kó ṣe kíni, kó ní ìtẹ̀síwájú. Irúgbìn rere tá a jẹ́ yẹn ló jẹ́ kí ayé wa kó ṣe kíni, kó sún sí iwájú. Ọ̀tá lè máa sáré kiri, wọn ó máa mọ́fò, nítorí pé kíni, Ọlọ́run bẹ ní ìhà tiwa. Ó ní tí Ọlọ́run bá ń bẹ ní ìhà tiwa, ta ló lè dojú ìjà kọ wá? Kò sí. Ẹja tó sọ fún Ọlọ́run, Olúwa o, Jẹ́ kí irúgbìn mi, àní mo fẹ́ kó pé ní iwájú rẹ. Tí n bá ti pé ní iwájú rẹ, mo mọ̀ wípé màá pé ní iwájú ènìyàn. Ọlọ́run, jẹ́ kí irúgbìn mi ó yá, jẹ́ ó pé ní iwájú rẹ. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Bàbá o, mọ́mì, dáàdì, irúgbìn níwájú Ọlọ́run lórúkọ Jésù kò ní di ìsọ̀rọ̀ òdì sí. Irúgbìn rẹ tọ́lọ́run pè yín yẹn, lórúkọ Jésù, irúgbìn yóò máa dára ni. Tá a bá rí ẹnikẹ́ni tó ń wò pé bí irúgbìn ṣe ń dára yìí lòun bínú, lónìí ní orúkọ Jésù, yá kó fọwọ́ rẹ̀ ṣe rẹ̀. Gbogbo ohun tó ń lérò nínú ìrìn àjò ayé yín yẹn, ní orúkọ Jésù, yá kó fọwọ́ rẹ̀ ṣe rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. A lọ nínú ìpele àdúrà míì. Ẹ jẹ́ porúkọ Jésù ní ìgbà mẹ́ta, ẹ̀mí mọ́ ní ìgbà kan tó. Gbogbo ẹni tí wọn ò lépa rẹ̀ ṣùgbọ́n tó ń lépa ayé mi fún ibi, bàbá ò jí ó fọwọ́ ara ẹ̀ ṣera rẹ̀. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Gbogbo ẹni tẹ́ ẹ̀ lé ṣùgbọ́n tó ń lépa ayé yín fún ibi, lónìí ní orúkọ Jésù, bàbá ò jí ó fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Gbogbo agbára kágbára tó fi ń sáré ayé yín kiri yẹn, lónìí ní orúkọ Jésù, yá kó fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Gbogbo ẹ̀mí ibi tó rò nínú ayé yín yẹn, ní orúkọ Jésù, orí rẹ̀ ní kó ti máa dáhùn. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹja tún sọ fọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Olúwa o, gbé ògo mi jáde níbi tí ayé fi pamọ́ sí. Níbo ni ọ̀tá fi ayé mi pamọ́ sí? Níbo ni wọ́n fi ògo mi pamọ́ sí? Olúwa, gbé ògo mi jáde. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Bàbá ò, níbo ni wọ́n gbé ògo yín pamọ́ sí? Níbo ni wọ́n gbé ògo yín wọ̀? Lónìí ní orúkọ Jésù, bàbá, gbé jáde. Ó yá, kó gbé fún yín. Bàbá, kó gbé lé yín lọ́wọ́. Ìsọwọ́ ògo yín ní orúkọ Jésù kò ní ṣe é mì fún ẹnikẹ́ni, kò ní ṣe é gbé fún ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú o, ta ní wá ayé mi fún ibi? Olúwa, jọ̀ọ́ fọwọ́ ara rẹ̀ para rẹ̀. Ta ló fẹjọ́ mi sùn kiri mọ́mì? Ẹni tẹ́ ẹ̀ ṣe ní ibi ló fẹjọ́ yín sùn, ló ń rojọ́ fún ìkà yìí. Gbogbo ẹ tó lè rojọ́ mi fún ìkà láti fi ṣe mí ní ibi, bàbá ò, lónìí ní orúkọ Jésù, ẹ jọ̀ọ́ fọwọ́ ara ẹ̀ para rẹ̀. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù. Bàbá o, gbogbo ẹ tẹ́ ẹ̀ rojọ́ rẹ̀ fún ibi ṣùgbọ́n tó ń lépa ayé yín, lónìí ní orúkọ Jésù, kó fọwọ́ rẹ̀ ṣe rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún iṣẹ́ tí mo ní mo mú wá yẹn, ṣé a ti mú ìwé wa sọ́dọ̀? Iṣẹ́ yẹn wà fún àwọn tí ń wojú Ọlọ́run, tí ń wojú Ọlọ́run fún ọmọ. Ẹ bá mi lọ sínú ìwé Luke, Luke 1:10 to 16. Ìwé Luke 1:10 to 16. Luke 1:38 to 42. Luke 1:38 to 42. Onídàájọ́ 13:3 to 7. Ìwé Onídàájọ́ 13:3 to 7. Genesis 38:27 to 30. Ìwé Luke 1:50 to 60. Luke 1:50 to 60. Second Chronicle 6:2 rẹ̀ péré. Second Chronicle 6:2. Ìwé Luke 1:68 to 78. 68 to 78. Genesis 21:1 to 17. Genesis 21:1 to 17. Bí a ṣe máa ṣiṣẹ́ yẹn rèé fún oníbìísí, fún oníbìísí.
Tó ń fẹ́ ọmọ, tó ń wá ọmọ. A mú omi yìí, omi oríṣi mẹ́ta, a ó rọ́ sínú keg, a ó ka àwọn sáàmù yìí mẹ́jẹ̀ẹ̀jọ yìí, a máa kà á sí i. Tí a bá kà á sí tán, ẹ ṣé mọ́mì mi, ẹ ṣé mà. Ọlọ́run májẹ̀mú kó bá ń gbàdúrà fún yín. Mọ́mì Ọláyẹmí Adébọ̀wálé, ẹ béèrè fún àdúrà ní orúkọ Jésù, Olúwa kó bá ń gbàdúrà fún yín. Ọwọ́ Ọlọ́run kó wà ní ara yín. Ọwọ́ Ọlọ́run kó wà ní ara yín. Ẹ béèrè fún àdúrà lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run àlèmú ní kó wà ní ara yín. Tá a bá rí agbára kágbára èyí tó ń bá ayé yín fínra, tó lóun ò ní jẹ́ kẹ́ ẹ láyọ̀ títí dalẹ́, mọ́mì, lónìí ní orúkọ Jésù, ọwọ́ náà gbiná sọnù. Lónìí ní orúkọ Jésù, ọwọ́ náà gbiná sọnù. Ohun rere tí ayé yín fẹ́ yẹn, lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú ti fi lé yín lọ́wọ́. Mọ́mì, ẹ gbàgbọ́, ẹ gbàgbọ́, Ọlọ́run ti fi lé yín lọ́wọ́. Lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run tó dàpọ̀ mọ́ ayé yín lónìí, ẹ ò ní gbèrè tìjú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Mọ́mì, ọwọ́ Ọlọ́run ti dàpọ̀ mọ́ ayé yín. Kìkìdá kẹ́ ẹ gbàgbọ́ nìkan, torí nínú ìgbàgbọ́ ni Ọlọ́run ń gbé. Ohun tó sọnù tẹ́ ẹ̀ ń wá kiri yẹn, ẹ má dààmú mọ́, torí pé Ọlọ́run yóò pa yín lẹ́rìn ayọ̀. Bẹ́ẹ̀ ni tọ́lọ́run lè ṣe ni mọ́mì. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tẹ́ ẹ̀ fọkàn sí yẹn yóò ṣẹlẹ̀ ní kíákíá. Gbogbo ojú báyìí ni yóò wá rí, ẹnu yóò wá sọ. Aṣọ ẹ̀gàn tí ayé ń pé wò nínú ara yín yẹn, mọ́mì, lónìí ní orúkọ Jésù, ẹ ò ní gbúrò rẹ̀ mọ́. Kí ló ń jẹ́ aṣọ ẹ̀gàn? Kí ló ń jẹ́ aṣọ ìtìjú? Mọ́mì, Ọlọ́run májẹ̀mú ti dáná jó. Lórúkọ Jésù, Ọlọ́run ti fi iná jó lónìí. Gbogbo aṣọ ẹ̀gàn yẹn, lórúkọ Jésù, ẹ ò tún gbúrò rẹ̀ mọ́. Mọ́mì, ẹ ò ní gbúrò rẹ̀ mọ́. Gbogbo ètì ẹ̀gàn tí wọ́n fi pe ayé yín yẹn, lónìí ní orúkọ Jésù, á fi ohun rere wá ayé yín kàn. Ògo tí wọ́n rò pé ò ní padà yẹn yóò padà, gbogbo ojú yóò rí. Bẹ́ẹ̀ ni yóò rí fún yín mọ́mì, torí pé ọwọ́ Ọlọ́run tó dàpọ̀ mọ́ ayé yín lónìí yóò mú ògo tuntun wọ inú ayé yín. Ohun tẹ́ lérò pé kò lè ṣeé ṣe yẹn, lórúkọ Jésù, Ọlọ́run ti fi lé yín lọ́wọ́ ná. Èyí tó wá fi lé yín lọ́wọ́ ẹ̀, lórúkọ Jésù, ẹ̀mí abánidẹ́gbọ̀n rere tí máa ń gbògo sọnù lọ́wọ́ èèyàn, lórúkọ Jésù, kò tún ráyè nú ayé yín mọ́. Gbogbo ìbànújẹ́ gbogbo ìgbà yẹn, lórúkọ Jésù, Ọlọ́run ti fagilé nínú ayé yín. Nítorí pé kí ni? Ẹ ó fò fáyọ̀, ẹ sì jẹ́ ọlọ́pẹ́ ńlá. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Kìkìdákẹ́ gbàgbọ́. Ẹ má wulẹ̀ sáré kiri mọ́. Ẹ má wulẹ̀ fẹjọ́ yín sùn ẹnikẹ́ni mọ́. Ẹ lọ sí orí okùn yín ní alẹ́ lónìí. Ẹ gbàdúrà ní aago 9. Ẹ lè gbà títí di bí aago 9:30 mà. Ẹ sọ pé ògo tí Ọlọ́run fi lé mi lọ́wọ́, ẹ̀mí tó ń sàájẹ lára mi, àwọn ẹ̀mí abánirìnrìn àjò láti ibi tá a ti bí mi tó ń sàájẹ ní ara mi, tó ní wọn ò ní láyọ̀ yẹn, ẹ sọ pé lónìí ní orúkọ Jésù, ìfọ́jú ti bùlù yín. Ẹ̀yin ẹ máa pálàṣẹ bẹ́ẹ̀ pé lórúkọ Jésù, ẹ̀ tún gbó gbogbo kíngí tẹ́ fi wò mí yẹn, ẹ̀ tún fi wò mí mọ́. Nítorí pé kí ni? Ògo Ọlọ́run yóò tàn ní ara yín. Gbogbo tí wọ́n rò pé kò lè ṣe ṣe yẹn, irọ́ ni. Ohun tí wọ́n rò pé kò lè ṣe ṣe, Ọlọ́run yóò ṣe, torí pé ìyanu lọ́lọ́run. Kì í tí ì sọ̀rọ̀ kó má mú ṣẹ. Ó ti sọ èyí sínú ayé yín náà lórúkọ Jésù. Abánidẹ́gbọ̀n rẹ̀ ò ní gbọ̀n mọ́ yín lọ́wọ́. Mọ́mì, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ lọ láyọ̀ mà. Ẹ lọ láyọ̀, nítorí pé kí ni? Ògo Ọlọ́run ó ti wọnú ayé yín, yóò sì tàn, gbogbo ojú yóò rí. Kò sí tí wọ́n lè ṣe fún mọ́. Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni? Ẹ rí ọwọ́ náà tí í ṣe kí ni?
Ọwọ́ Ọlọ́run tí ó nu dust yẹn kúrò, tí gbogbo ènìyàn yóò mọ̀ pé kò sí ìtìjú. Ẹnu ẹ̀gàn tí wọ́n fi pè yín yẹn, ẹnu ẹ̀gàn yẹn náà ni wọ́n fi ṣe kí ni, wọ́n fi gbé yín lọ́wọ́ sókè. Ẹni wọ́n ti pàtì, tí wọ́n ti pàtì, ó lè dẹni tí wọ́n pè síwájú pé ó yá, máa bọ̀ pẹ̀lú àwọn ọmọ aládé. Ẹni tó fi pa yín tì náà, wọ́n sọ̀rọ̀ ògo Ọlọ́run nínú ayé yín. Ẹ nígbàgbọ́ nìkan, bẹ́ẹ̀ ni yóò rí mà. Jésù Olúwa wa, àmín lórúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n fún wa ní Sáàmù yẹn kí wọ́n lè bá mi kọ́. Luke 1:10 to 16, Luke 1:38 to 42, Genesis 13:3 to 7, Luke 1:50 to 60, Onídàájọ́ 13, sorry, Onídàájọ́ 13:7 to 3 to 7, Onídàájọ́ 13:3 to 7, Genesis ní 38:27 to 30, Chronic 6:2 péré, Second Chronicle 2:6 2 péré, 2 ní kẹ̀kẹ́ bẹ́ẹ̀. Ẹ bá ti lọ sí 6 ẹ̀ 2 péré. Luke 1:68 to 72, 68 to 78, 68 to 78, Luke 1:68 to 78, Genesis 21:1 to 17. A ó kà á sínú omi. Mo sọ fún wa pé oríṣi omi mẹ́ta la máa kà sí. Tá a bá rí omi tí í ṣe omi tó jẹ́ omi tá a lè fi stress fà jáde, tí í ṣe kànga, ẹ má jà pọ́n lẹ́nu ẹ̀rọ rárá. A fẹ́ fà á ni, torí stress ni nípasẹ̀ òógùn tó fẹ́ jáde lára yín yẹn. Mọ́mì, omi tá ẹ fẹ́ fọ̀ pọ̀ tòótọ́, ṣùgbọ́n a fẹ́ fa ohun tí ayé fi dí ọ̀nà mọ́ yín yẹn, a fẹ́ fà á kúrò tí wọ́n ní kò ní ṣe ṣe wípé ọ̀la ẹ̀ kò ní sọ nínú yín. Ìtumọ̀ yìí náà la gbọ́dọ̀ fi fa omi, fífà la máa fà mà. A wá wó omi tí í ṣe omi òjò, òjò ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. A wo omi tí í ṣe omi òkun mà sà, omi òkun, omi òjò àti omi tá a gbọ́dọ̀ fà nínú kànga. Ẹ̀gbọ́n tí wọ́n ní àti dòrò àtọkùn inú kànga ló ń gbé, ṣùgbọ́n ẹni tí ó fi dòrò yẹn, òkè odò ni ó wà, nítorí pé kí ni a fẹ́ fa ohun tí a fi dí ojú ọ̀nà ilé ọmọ wa yẹn, a fẹ́ ṣe kí ni, a fẹ́ fà á kúrò. Ọlọ́run ló ṣe mà, Ọlọ́run ló ṣe. Lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run tó wà lára yín yẹn kò ní bọ́ sọnù mà. A wá pọ̀ omi yìí mẹ́tẹ̀ẹ̀ta yìí pọ̀, á kà àwọn sáàmù mẹ́jẹ̀ẹ̀jọ yìí sí i. Tí a bá kà á sí i, bá a ṣe mú ńlá máa wẹ̀, bí a ṣe mú ńlá máa wẹ̀ fún ọjọ́ 3. Tí a bá ti mú báyìí, à ń gbé tá à ń gbé lọ sílé ìwẹ̀ lọ wẹ̀ nìyẹn. Ọba tó dáná lóhùn, ó sì wà síbẹ̀síbẹ̀. Òun ló dá Sarah lóhùn, ó ń bẹ síbẹ̀síbẹ̀. Lórúkọ Jésù, ọlẹ̀ ayọ̀ yóò sọ ní inú yín. Lórúkọ Jésù, mọ́mì, inú yín yóò yẹ fún oyún, ẹ̀yin yóò sì yẹ fún ọmọ. Káàkiri àgbáláyé ni wọ́n ti ń pè lórí ètò yìí pẹ̀lú àwọn tí Ọlọ́run ṣe kíni tó ń dá lóhùn lórí ìpéjọpọ̀ àdúrà yìí. Bó sì ṣe ń dá wọn lóhùn, lórúkọ Jésù, kò ní ṣe tiyín náà tì mà. Mọ́mì, mo ní lórúkọ Jésù, kò ní ṣe tiyín náà tì, torí pé kí ni, ọwọ́ Ọlọ́run tó ń dá wọn yẹn lóhùn, ó sì ń bẹ síbẹ̀, yóò dá yín náà lóhùn. Jésù Olúwa wa, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó ń wá ìwé ìgbélùú, mo ti wà níbí, mi ò rí ìwé ìgbélùú, mo ń béèrè fún físà láti lọ sí ìlú òyìnbó, mo fẹ́ àánú ńlá. Okay, I can't get this water. Okay. Ẹ̀yin tẹ́ ẹ̀ lè rí omi tí ń ṣe omi kànga yẹn, Mọ́mì yìí lé àwọn I can't get this water. Ẹ lè rí omi òkun, ẹ sì lè rí omi òjò. Ó yẹ kẹ́ ẹ lè rí omi òjò mà. Òjò sì ń rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ó yẹ kẹ́ ẹ lè rí omi òjò mà. Òkun náà dẹ̀ wà nítòsí, kò sí ìlú tí òkun yìí ò yípo. Bó tẹ̀ jẹ́ pé tiwa níbí Èkó ló wà, àmọ́ ṣẹ̀ṣẹ̀ lọ ṣe é tá a lọ bù ú níbẹ̀. Ẹ lọ síbi tí wọ́n bá ti ń ta nǹkan ètò iṣẹ́ tàbí tí wọ́n bá ti ń ta Bíbélì, ẹ̀yẹ béèrè. Ibi ẹ bá mọ̀ pé wọ́n ti ń ta Bíbélì mà, ibi tí ẹ bá mọ̀ pé wọ́n ti ń tomi, tí wọ́n ti ń ta Bíbélì, ẹ lọ síbẹ̀ mà. Ẹ lọ síbẹ̀ mà. Ẹ̀yin ẹ sọ pé ẹ nídìí omi òkun. Ṣó yẹ yín mà? Wọ́n ti máa ṣe sínú nǹkan kéékèèké. Ẹ̀yin ẹ try kẹ́ ẹ gbé omi òjò yẹn. Ṣó ti yé yín? Níjọ́ tẹ́ ẹ bá fẹ́ ṣiṣẹ́ yìí, ẹ pè mí. Omi tẹ́ ẹ bá tún rí, màá sọ fún yín bẹ́ẹ̀ ṣe lè ṣe é. Bó ṣe kọ́ọ̀pù ilé ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ so òwú mọ́. Omi tẹ́ ẹ rí yẹn tẹ́ ẹ fẹ́ fi somi kẹta, ẹ rò omi òjò, òjò ń rọ̀ báyìí káàkiri ni. Ẹ sì rí omi òkun, wọ́n ń tà níbi wọ́n ti ń ta àwọn Bíbélì yẹn. Ẹ omi tẹ́ ẹ bá wá rí ní ẹlẹ́ẹ̀kẹta tẹ́ ẹ pọn lẹ́nu ẹ̀rọ yẹn, ẹ̀yin ẹ wá dà sínú bóò, ẹ dà sínú bóòlù ńlá tàbí bóòlù pocket. Ẹ mú kọ́ọ̀pù kan tàbí kẹ́ẹ̀gì, ẹ gé e. Ṣé ń gbọ́ mi mà? Ẹ gé kẹ́ẹ̀gì yẹn. Tẹ́ ẹ bá gé, ẹ̀yin ẹ ṣe bí ìgbà tẹ́ ẹ ṣe dòrò tá a máa lò nílé. Ẹ ṣe bí dòrò tá a ń lò nílé. Bó ṣe kọ́ọ̀pù náà ni, ẹ so mọ́, ẹ so òwú yẹn, ẹ so òwú, ẹ so mọ́ kọ́ọ̀pù yẹn, ẹ wá jù sínú rẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ ń fa omi yẹn. Torí nǹkan kan tó wà níbẹ̀ la fẹ́ wú jáde ni. Ẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ ń fà, ẹ fi ń pọn omi yẹn, ẹ ń dà á. Àṣẹ ọ̀rọ̀ ni, àṣẹ ọ̀rọ̀ yóò dàpọ̀ mọ́ omi yẹn. Torí pé bí wọ́n ṣe ní ká ẹ ṣe lẹ ṣe ń ṣe é. Ẹ pọn omi tẹ́ rí yẹn yẹn pọ́n sínú bò. Tẹ́ ẹ bá ti pọ́n tẹ́ yẹn ṣe bẹ́ẹ̀ tẹ́ ń fà á bí do bí ìgbà tẹ́ ń fà mí nínú kànga, ẹ̀yin náà kú máa ń pa rẹ̀. Ẹ fà á, ẹ máa ṣe bẹ́ẹ̀ tẹ́ ń dà á. Torí gbogbo ohun tí ó jẹ́ lọ́kọ̀lọ́kọ̀ yìí tá a fi dí ọ̀nà yẹn, Ọlọ́run fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ fà á kúrò níbẹ̀. Ìlú òfin ní káyìn náà stress. Ẹ̀ tí ó bá dìjàkadì, ọwọ́ méjèèjì ni ó fi bá nǹkan náà jà. Ọwọ́ méjèèjì ni ó fi bá jà. Èèyàn lè máa lù yín lọ́wọ́ kan, káyìn náà wá ṣe iná iná tó tún mọ́wọ́ kejì tó tún gbẹ́ ti bí tẹ́yìn èèyàn ní lo méjèèjì. Ó dandan ká mọ̀ pé dòrò ẹ ṣé bí ìgbà tí ẹ pé ẹ ń gbé ní tó tóbi, ní tó wúwo, ẹ fi stress fà ní kékeré ló ń bu ọ, kékèké tí ń bù yẹn, aṣẹ́ ni. Ṣó ti ń yé wa? Ẹ fi pọ́n, ẹ̀yin náà pọ́n mẹ́nu, ẹ pọ́n síbẹ̀. Kẹ wá pọ́n kí gbogbo ẹ pé sínú kẹ́gì yẹn, kẹ wá ka sáàmù sí, ẹ gbàdúrà sí. Ìdàpọ̀ àdúrà yẹn tá a gbà yìí á ti fi àṣẹ dá yín lò, nítorí pé kí ni àwọn ọ̀rọ̀ yìí tẹnu wòólì jáde. Ọlọ́run ṣe mà, àwọn ọ̀rọ̀ tẹnu wòólì jáde yóò ṣe kí ni? Yóò dàpọ̀ mọ́. A wà lo iṣẹ́ ní ọjọ́ 3, a lò ní ọjọ́ 3. Bá a ṣe mú la ṣe fi ń wẹ̀. Lórúkọ Jésù yóò bá wa lára mu. Gbogbo ohun tí ayé fi dí ọ̀nà mọ́ yín yẹn gangan, Ọlọ́run máa ṣe kí ni? Ó máa fà á kúrò, ó máa fà á kúrò. Bí ìgbà téèyàn ṣe kí ni? Bí ìgbà téèyàn fẹ́ fàǹtì tó dí ojú ọ̀nà mọ́, ṣe hàn pé ọwọ́ méjèèjì ní èfà kúrò. Ọwọ́ Ọlọ́run yóò dàpọ̀ mọ́ ọwọ́ yín tẹ́ fi fa omi yẹn, yóò ṣe kí ni? Yóò fa tí ṣe ìbànújẹ́ ayé tí yẹn náà kúrò. Bẹ́ẹ̀ ni mọ́mì, àṣẹ Ọlọ́run yóò sì balẹ̀, nítorí pé kí ni? A ó kì í kú oríire lọ́dún yìí. Oṣù 3 yẹn kèé tí ì pọ̀ jù, torí lè ní ìfẹ́ àti mú méjì nú ẹ̀. Nígbà tí ó bẹ̀rẹ̀ di pa bọ́ sínú ọdún mìíràn, ẹ ó pè mí wípé tó ìyá àdúrà, orúkọ wo lẹ́yìn náà tún fẹ́ fún ọmọ yín? Nítorí pé kí ni Ọlọ́run ṣe kí ni? Ó ti fa wàhálà àti ìdààmú kúrò nínú ọ̀nà tèmi náà, nítorí pé kí ni? Èmi náà ti dọlọ́mọ.
Bí wọ́n ṣe ń pè wá l'Amẹ́ríkà, pè wá káàkiri yẹn, lórúkọ Jésù, ní ìlú tẹ́ wà yẹn, lórílẹ̀‐èdè tẹ́ wà yẹn, ẹ̀yin náà ó pè mí fún rere wípé ó ti ṣẹlẹ̀ nínú ayé yín. Màmí, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín lórúkọ Jésù Kristi. Ká kúrò níbẹ̀ yẹn, iṣẹ́ yẹn ti dúró báyẹn. Ọlọ́run májẹ̀mú yóò dúró tì yín. Àmín mà lórúkọ Jésù mà. Ìyẹn ti dúró bẹ́ẹ̀. Tí a bá fẹ́ sùn lálẹ́ fún ìṣẹ́gun, ẹ jẹ́ ká máa ka ọ̀rọ̀ yìí ká tó sùn fún ìṣẹ́gun. Tí a bá fẹ́ sùn, ọ̀sọ̀ọ̀sẹ̀ la máa fún wa ní sáàmù kọ̀ọ̀kan tí a máa ń lò lọ́sẹ̀ kọ̀ọ̀kan. Tí ọ̀sẹ̀ yìí rèé tá a lè kà kí a tó sùn: 119, 11:9, 119. A wá lọ ka 145 dé 152. 152 la máa kà dé. 145 láti máa bẹ̀rẹ̀, 152 la máa kà dé. Sáàmù ní orin Dáfídì 119. Ẹ jẹ́ ká máa kà á lálálẹ́ lórúkọ Jésù. Èyí tá a máa tún fún wa lọ́sẹ̀ tó ń bọ̀ ọ̀tọ̀ ni. Ọlọ́run májẹ̀mú yóò dúró tì wá. Ẹ já lọ nínú ìpele àdúrà míì. Àdúrà ni àwọn máa gbà títí Jésù èdè mọ̀mọ́ ni. Àdúrà ìgbọ́dọ̀ sún ọmọ aládùúrà ń gbígbà o. Ẹ rí pé nínú ayé yìí, ó ti gbẹnu tán, ṣùgbọ́n àdúrà gbọ́dọ̀ sún. Ẹja sọ fọlọ́run. Ẹ̀mí mímọ́ o, ta ló ń fi kú bẹ ayé mi wò? Ta ló ń fi kú wá ẹ̀mí mi kiri, ṣùgbọ́n tí wọn ò lè parẹ̀ fún ikú tàbí fún ìbànújẹ́ kankan? Lónìí ní orúkọ Jésù, Olúwa jẹ́ fọwọ́ ara rẹ̀ para rẹ̀. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ta ló fi kú wá ayé yín kiri? Ta ló fi kú bẹ ayé yín wò? Ta ló ro ikú ro ayé yín? Ta ló ro ibùjókòó yín yẹn pé kó tiẹ̀ bàjẹ́, kó túká, kó mọ́ ṣe ṣe, kó òun lè bá àgbá ipò yẹn? Lónìí ní orúkọ Jésù, Olúwa jọ̀ọ́ gbèrè tìjú. Gbogbo ẹnikẹ́ni tó lè máa fi kú bí ayé yín wò, ní orúkọ Jésù, jẹ́ fọwọ́ rẹ̀ ṣe rẹ̀. Bàbá ò jẹ́ fọwọ́ rẹ̀ ṣe rẹ̀. Ikú tó rọrọ ayé yẹn, ní orúkọ Jésù, ọ̀tá yín ni yóò gba ikú yín kú. Ẹ gbàgbọ́, ẹ gbàgbọ́, ọ̀tá yín gbọ́dọ̀ gba ikú yín kú nítorí pé ẹ wúlò fún Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á tún sọ fún Ọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa o, ìrànlọ́wọ́ tó tó lò fún ayé mi, fún ọjọ́ orí mi, Olúwa taari rẹ̀ sí mi. Ìrànlọ́wọ́ ńlá tó tó lò fún ayé mi, ó yá, taari ẹ̀ sí mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, ìrànlọ́wọ́ tó tó lò fún ayé mi lónìí ní orúkọ Jésù, bàbá o, Olúwa kó taari ẹ̀ fún yín. Bàbá, bàbá, ó yá, kó taari ẹ̀ fẹ́mi náà. Ìrànlọ́wọ́ tó tó lò fún ayé yín yẹn lónìí ní orúkọ Jésù, Olúwa yóò taari ẹ̀ sínú ayé yín. Mọ́mì, ẹ rí ọwọ́ Ọlọ́run, nítorí ọwọ́ Ọlọ́run yóò rán ìrànlọ́wọ́ sí yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ nípa àti àwọn tó ń wá físà yẹn, mo sọ fún yẹn, máa múra lẹ̀. Àwọn tó dẹ̀ fẹ́ gba ìwé ìgbélú yẹn, já máa múra lẹ̀. Àwọn àdúrà wọn la máa fi ṣe kíni, la máa fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Á gbàdúrà gidigidi, torí pé kíni, gbogbo àwọn yòókù yìí ti gba tiwọn. Kí ló dé tí wọn ò fún yín? Àgọ́ kan ní gbogbo àgọ́ tí ọ̀tá gbé wáyé yín yẹn, tó ń dàbí àgọ́ mìíràn níwájú àwọn tó yẹ kó ràn yín lọ́wọ́, kó lè fún yín ní ìwé ìgbélù tí wọ́n gbé wọ̀ yín yẹn ńlá. Sọ fọlọ́run, yóò gbọ́dọ̀ gbọ́n kúrò, yóò gbọ́n. Ẹ bá mi tọ́jú akáṣífù funfun bí eléyìí, ẹ bá mi tọ́jú ẹ lẹ̀. Tá a bá dẹ̀ ti ṣiṣẹ́ yẹn tá a máa sun akáṣífù yẹn ni. Bẹ́ẹ̀ ni a máa sún ni. Ẹ bá mi tọ́jú ẹ̀ sílẹ̀. A gbọ́dọ̀ gbọ́ ọwọ́ yẹn nù kúrò lónìí. Gbogbo ọwọ́ tó sọ ayé yín di àjòjì yẹn, níbi tó yẹ kẹ́ ẹ ti gbàwé ìgbélú tàbí gba kẹ́ ẹ ti gba tíkẹ́ẹ̀tì láti lọ sílé òyìnbó, kẹ́ ẹ ti gba físà yẹn, gbogbo ọwọ́ yẹn ó gbọ́dọ̀ kúrò nù ayé yín lónìí. Ṣùgbọ́n ẹja máa lọ nínú àdúrà wa. Ẹja sọ fọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára o, bàbá o, ohun tí mo fi ń wù ọ́ tó o fi ń tún ayé mi ṣe, mọ́jà yóò sọ dídáadáa mọ́ mi lára. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára ga Jésù Kristi. Bàbá o, ohun tẹ́ fi ń wu Ọlọ́run tó fi ń tún ayé yín ṣe, tí wọ́n rò bóyá ọ̀nà kan ni tàbí nǹkan kan lẹ̀ ń ṣe, ṣùgbọ́n tí wọ́n mọ̀ pé Ọlọ́run ṣe kíni, ó wà ní ìhà yín lónìí ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run náà ó yá kó máa túbọ̀ fi sí ni, ó yá kó máa tún ayé yín ṣe.
Ọwọ́ Ọlọ́run kó máa tún ayé yín ṣe. Gbogbo tẹ́ fi ń wọ Ọlọ́run ní orúkọ Jésù, ẹ ò ní dẹni ìtanù. Ọwọ́ Ọlọ́run yóò wà lára yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó fẹ́ gba físà àtàwọn tó fẹ́ gbàgbé onígbèlú, ẹja sọ fọlọ́run. Ẹ rí akáṣí fún ẹ máa sọ, Ọlọ́run o, gbogbo àmì ìkórira, gbogbo àmì ẹ̀gàn tí ayé fi ń ga ayé mi tí wọ́n fẹ́ jẹ́ ní ìwé ìgbélú, bẹ́ẹ̀ ṣe fi ń ẹ máa fi nu orí yín ni, tí wọ́n ní wọn ò ní rí físà gbàgbé tó yẹ kí n gbé ìṣẹ̀dá mi wọ̀, tí wọ́n ní ò ní ṣe é ṣe fún mi lónìí ní orúkọ Jésù, bàbá, ó yá, bá mi nù kúrò. Ẹ gbàdúrà, orúkọ ẹ máa nù orúkọ orí nìkan ni, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù. Ọwọ́ Ọlọ́run ó yá kó tún ayé ṣe, kó tún orí mi ṣe. Gbogbo ibi tí wọ́n ní mo ní gbórí mi wọ̀ lónìí ní orúkọ Jésù, ẹlẹ́dàá o, ó yá tún ayé mi ṣe, ó yá tún ìpín mi ṣe. Ìwé ọmọ onílùú mi, bàbá gbà fún mi, ọmọ gbà fún mi, ẹ̀mọ́ gbà fún mi. Ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa kó gbà lé mi lọ́wọ́. Gbogbo tí ayé rò sínú ìṣẹ̀dá mi yìí tí wọ́n ní òní ṣe ṣe, wípé wọn ò ní ní ọ̀rọ̀ tèmi, ń pé wọn ò ní ní ohun tó jẹ mí, tó yẹ mí yayé mi lónìí ní orúkọ Jésù, bàbá bá mi mú kúrò. Ibi mò ń gbórí mi wọ̀ tí wọ́n sì ń kẹ́gàn mi, tó yẹ ohun tó yẹ wọ́n fi fún mi tí wọ́n fi fún mi, gbogbo tó tọ́ sí mi tó yẹ wọ́n kún kí n rí gbà ní ìlú tí mo wà yìí tí èyí tí ì rí gbà, bàbá gbà, ọmọ gbà, ẹ̀mí mọ́ kó gbà fún yín. Mọ́mì, Ọlọ́run yóò gbà fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí daddy mi, bẹ́ẹ̀ ni yóò rí brother, sister. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Bàbá kó fi àṣẹ dá yín lò, ẹ má kó fi àṣẹ dá yín lò, ẹ̀rí mọ́ Ísírẹ́lì kó fi àṣẹ dá yín lò. Ìwé ìgbélu yẹn lórúkọ Jésù lónìí, lọ́dún yìí, lásìkò ní orúkọ Jésù la yóò gbà lé yín lọ́wọ́. Gbogbo ẹ̀ tọ́lọ́run bá lò ní, èmi ò fẹ́ mẹ́ni tó fẹ́ lò kó sáà ti lu ẹnìkan fún yín. Bàbá o, ó yá kó bá yín ṣe ìwé náà ní orúkọ Jésù. Físà tẹ́lẹ̀ fẹ́ gbà yẹn tí wọ́n ń gbà yín sí gbígbà yín sọ lónìí ní orúkọ Jésù, bàbá kó gbà lé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Olúwa kó fàṣẹ dá yín lò. Jésù Olúwa wa, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó ń ṣe àìsàn, ó lónírúurú àìsàn ni wọ́n gbé wá sọ́dọ̀ Jésù tí Ọlọ́run tó sì ṣe kíni tó sì ní ìwòsàn. Ẹja sọ fún Ọlọ́run, gbogbo àìsàn tí ò lórúkọ, èyí tí ayé fi di ayé mọ́lẹ̀ tó wá di tó dàgbàna sínú ayé yẹn, tó di tẹ̀ náwó lé lórí yẹn, mọ́mì, daddy, lónìí ní orúkọ Jésù, Olúwa kó bá àìsàn yẹn wí. Ẹ gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Gbogbo ọwọ́ ẹ̀sán tí wọ́n fi sínú ayé yẹn lónìí ní orúkọ Jésù, bàbá kó bá wí nínú omi ara, ó yá lọ bá wí nínú ẹ̀jẹ̀ ara, ó yá lọ bá wí nínú iṣan ara, ó yá lọ bá wí nínú ẹran ara, ó yá lọ bá wí nínú gbọ́gọ́ ara, ó yá lọ bá wí ètò wà nínú ẹ̀jẹ̀ yín, bàbá kó bá wí. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ṣé ẹ rí akáṣífù yẹn? A máa lè ṣe kí ni? A máa lọ sún dànù ni. Ẹ má sọ pé wúwo jù, a máa lọ sún ni. Ẹ wá bìkan bó ṣe nínú agolo, ẹ ra fi kerosene sí, bó ṣe léèwọ̀ ẹ̀yìn, bó ṣe bìkan àyín tẹ̀wá nílùú òkèrè ni o, tí wọn ò gbọdọ̀ rí iná. Ẹ ra ṣe kí ni? Ẹ gé kéékèèké, ẹ ra fi ìsáná ẹ̀sùn ra sàṣìkò ra jó, kẹsùn ra gbé agolo rẹ̀, kẹ wá ṣe kí ni? Kẹ lọ sọ sí inú dustbin lórúkọ Jésù. Gbogbo tó yẹ ń yá yẹn yẹn, Ọlọ́run májẹ̀mú yóò gbà fún yín. Fún àwọn oníṣẹ́ ọwọ́, iṣẹ́ ọwọ́ mi tí gbogbo ayé mọ̀ mí mọ̀, ó yá, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, mọ́mì, daddy, brother, sister, iṣẹ́ ọwọ́ tí wọ́n mọ̀ yín mọ̀ yẹn lórúkọ Jésù kò ní kùtà mọ́ yín lọ́wọ́. Wàhálà ìdààmú òde ní ṣẹlẹ̀ sí yín. Ogun ká ẹgbẹ́ lẹ̀ka tó gbẹ̀mí kò ní ṣẹlẹ̀ sí yín. Ọlọ́run májẹ̀mú yá kó polongo iṣẹ́ yín níbi tí wọn ò ti mọ̀ yín, ó yá polongo rẹ̀ lọ́bẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwọn tó ń ṣòwò, àwọn tó ń ṣòwò, Ọlọ́run májẹ̀mú ó yá kó darapọ̀ mọ́ òwò yín ní orúkọ Jésù, kó darapọ̀ mọ́ òwò yín. Òwò yín ní orúkọ Jésù kò ní já sí gbèsè, kò ní já ságbàná. Ọwọ́ Ọlọ́run kó dàpọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó jẹ́ aboyún tí wọ́n wà nínú oyún lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run májẹ̀mú Olúwa kó bá ń gbàdúrà fún yín. Ewé máa bọ́ lára igi kì í nigi lára ní orúkọ Jésù. Ọjọ́ ìkúnlẹ̀ yín kó mọ̀ ní lára. Omi dànù agbèfọ́ lórúkọ Jésù kò ní jẹ́ ìpín yín. Agbèfọ́ Omi wà ní orúkọ Jésù kò ní jẹ́ ìpín yín. Ọlẹ́ tó sọ nínú yín ní orúkọ Jésù kò ní jẹ́ fún ibi. Lórúkọ Jésù, ẹ gbóhùn yá, ẹ gbóhùn ọmọ, á sì gbóhùn bàbá náà. Lórúkọ Jésù, ọmọ lọ mẹ́rin wá kò ní ya ẹgbẹ́ yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àwọn tó ń retí ọmọ tí wọ́n wà ní pé wọ́n fẹ́ bí ọmọ, tí wọ́n ń wọ́ ọmọ lónìí, ní orúkọ Jésù, ọlẹ́ kó sọ nínú yín. Ọba tó mú ọlẹ́ sọ nínú Anna, tó mú sọ́nu Sarah, mọ́mì, dádì, lórúkọ Jésù, ẹ ní ìgbàgbọ́ wípé ìyàwó yẹn máa bímọ. Bẹ́ẹ̀ ni, lórúkọ Jésù, ọlẹ́ yóò sọ nínú yín. Kò sí àgàn ní Ísírẹ́lì ní orúkọ Jésù, àfi kìkìdá àgàn kan. Ẹni tó sì ya àgàn náà ní pé kíni ó jẹ́ ẹni tó gbéraga sí ọkọ rẹ̀ tí ṣe ọba. Bẹ́ẹ̀ ni, tó sọ̀rọ̀ òdì tí ọba sì ní bẹ́ẹ̀ bó ṣe rí ìwọ nìkan. Lórúkọ Jésù, ẹ̀wọ̀ ẹ̀yin ò wá ní yàgàn, nítorí pé kíni ẹ̀ ṣègbéraga sí ọkọ yín. Ní orúkọ Jésù, ọlẹ̀ yóò sọ nínú yín. Ọba tó mú sọ nínú Anna, tó mú sọ́nù Sárà, ó ń bẹ síbẹ̀síbẹ̀, yóò sọ nínú ẹ̀yin náà. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àwọn ní diabetes, fún oní diabetes, fibroid kankan, ẹ̀já sọ fún Ọlọ́run. Gbogbo tó ń fa diabetes, tó ń fa cancer, tó ń fa ìjú sínú ayé yín, lórúkọ Jésù, fibroid, Ọlọ́run májẹ̀mú kó bá wí. Gbogbo operation ọdọọdún, oṣooṣù, ní orúkọ Jésù, Olúwa fòpin sí. Lórúkọ Jésù, ẹ̀rù tó ń ṣe operation mọ́. Ọlọ́run yóò mú ìwòsàn bá sí ayé yín. Ayé yín yóò yẹ fún ìwòsàn ńlá. Ọlọ́run yóò mú ìwòsàn ńlá bọ́ sí ayé yín. Lórúkọ Jésù, ẹ ó ní ìwòsàn tó péye. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti bí wákàtí kan èyí tí ètò Ohùn Olúwa tó wọ́n láti ilé ìjọsìn wa, Ìjọsìn Tèmi, tó wá lẹ́nu àyè àdúrà ẹ̀rí abániṣẹ́ JP, èyí tó wá láti ilé ìjọsìn wa, Ìjọsìn Tèmi lẹ́nu ní ilé iṣẹ́ ìbílẹ̀ Nàìjíríà. Wọ́n ń darapọ̀ mọ́ ilé iṣẹ́ ìbílẹ̀ tẹlifíṣàn ní ìlú UK. Lórúkọ Jésù, àtẹ̀mí àti yàn ní dòkú. Ní ìjọ mẹ́jọ ìjà tó pàdé lórí ètò Ohùn Olúwa. Bákan náà, ètí ọmọ wa látẹnu ìyá àdúrà, mo ní ẹ bá fún ẹ̀bẹ̀ àdúrà tàbí fún kánsẹ́lì tá a dẹ́wọ̀ kó mo dẹ̀ fẹ́ bá ìyá àdúrà yìí, mo fẹ́ bá sọ̀rọ̀, ẹ pè mí sọ tẹlifóònù nọ́mbà mi fúnra mi báyìí ni máa gbé. Tẹlifóònù nọ́mbà náà rè 07057842311, 07057842311. Fún àwọn tá a wà ní ìlú òkèèrè, a fi +234, a fi sí iwájú ẹ̀. Lórúkọ Jésù, fúnra mi báyìí ni máa gbé. Ní ìjọba ìjẹjá tó pàdé lórí ètò Ohùn Olúwa lẹ́ẹ̀kan náà ní iléeṣẹ́ ìbílẹ̀ Nàìjíríà níbí tó ń wá láti iléeṣẹ́ ìbílẹ̀ tẹlifíṣàn. Ẹ jẹ́ á pàdé ní ìjọba ìjẹ̀mí àti yàn ní dòkú. Wàhálà ìdààmú kò ní ṣẹlẹ̀ sí wa. Ó dàbọ̀ ní ìjọba ìjẹjá pàdé.